Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Òkòtò pòrò onílùú gbẹ̀dú kì í làlùdànù. Bí ti ṣe ń kọ́ wọn níjó ní ń kọ́ wọn lórí. A tún máa fún wọn lámọ̀ràn kan àmúkọ́gbọ́n tó bá yá. Kíjọba ìpínlẹ̀ Ondo yá mi létí wọn kí wọ́n wá gbọ́ ohun tí mo fẹ́ sọ lẹ́nu. Mo ní kógun ó tó jàlú Òkè Igbó o, kíjọba ìpínlẹ̀ Ondo kí wọ́n wá tẹ́tí sóhun tájànàkú tó fẹ́ fọ̀ lẹ́nà. Ẹ̀yin ọmọlẹ̀ Olújì Òkè Igbó tí ń bẹ nípínlẹ̀ Ondo, mo fẹ́ jùkò kan ràbàǹdẹ̀ sórùlé, mo fẹ́ gbóhùn onílé ní kíkankíkan. Kíjọba ó sáré ṣàtúnṣe lórí ipò ọba ìbò tí wọ́n dì lọ́jọ́ 27 oṣù yìí. Mẹ́bọ́n sálà bájọba Ondo lẹ́jọ́ lé lórí. Ká ṣàtúnṣe, ojú gbogbo ní ń wò yín. Kẹ́ ẹ má ṣe pajá lọ́bọ fún wa, gbogbo ojú ní ń bẹ lára yín o. Kí ìlú Òkè Igbó má ṣe dàrú sóun làwa ń fẹ́. Mo ní kẹ́ ẹ yá a ṣàtúnṣe ká má ṣe rógun húlàhúmọ̀. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lókè Igbó tí ń bẹ nípínlẹ̀ Ondo tó yẹ kó dé tí gbọ́ ìjọba ìpínlẹ̀ Ondo ní kíákíá. Ogun àjọba àjọba tó wáyé la fẹ́ kí gbogbo ayé ó bá ní dá sí, kí gbogbo ayé ó gbani. Daylight robbery tó wáyé lọ́jọ́ 27 oṣù yìí, èmi ò fẹ́ sọ pé mo gbọ́ rí láyé. Olè ò sì ní jàgbà kó má ṣe lójú fìrí o. Kíjọba ìpínlẹ̀ Ondo gbà wá o lọ́wọ́ ọ̀gbẹ́ni Akíntóyè Adébóyè tí ń fi odidi ìlú lògbòlògbò. Ọjọ́ Ẹtì Friday 27th of June ọdún tá a wà yìí nìṣẹ̀lẹ̀ ń wáyé ní Palace Hall tí ń bẹ lókè Igbó nípínlẹ̀ Ondo. Orúkọ wa lójú ọ̀rọ̀ di bóòlọ yàgò kó lójú ó tó sẹ́, wọ́n ti pa ohun gbogbo lólúkúrúmuṣu. Ẹni tó wọlé ìbò ọba tí wọ́n sáré tún ní kò rí bẹ́ẹ̀ mọ́ pẹ̀lú ẹ̀rí tó dájú. Níbi tọ́mọ ọba Olúwagbénga Ọ̀dẹ́táyọ̀ Òjó ti kóbò 12 nínú 14 tẹ́ ẹ tún ní kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣé kí n má parọ́, sẹ́ni gbogbo ní kàyéfì. Àjànàkú kí n tó fojú àwọn ọ̀bàyéjẹ́ hàn dé, ó yẹ á lè sọ iye ìdílé tí ń jẹ lọ́ba nílùú Òkè Igbó ọ̀hún. Orúkọ àwọn ìdílé márààrún sì ti dọ́wọ́ tiwa, ó ti yẹ ẹjẹ́ àjọgbọ́. Kí ìlú Òkè Igbó ilẹ̀ Olújì ó má ṣe dìlú tí ń tàjẹ̀ sílẹ̀ sóun làwà ń ké lé lórí. Ìdí abásìrè o tá a fi ń tójọba ìpínlẹ̀ Ondo létí kí wọ́n bá wa dá sí kó tó dogun onítàjẹ̀ sílẹ̀. Lára ìdílé tí ń jẹ lọ́ba ní Ọ̀dọ́ Ẹlẹ́yọwó ruling house, ìdílé kan tí ń jẹ lọ́ba ni wọ́n. Ààrẹ Ikúgbà yìí gbé ara ìdílé tí ń jọba náà làwọn jẹ́. Kúlé Ọlọ́jẹ́, ara ìdílé tí ń jẹ lọ́ba ní í ṣe. Ajíbìkẹ́ wọ́n ń jẹ lọ́ba. Ọlọ́gbẹ́ ńlá, ìdílé ọlọ́ba ni wọ́n ń ṣe. Àtìgbà tí ilé ẹjọ́ gíga ti yọ ọmọ ọba Bámgbálà Babájídé Lawrence bí ẹni yọ jìgá, àtìgbà yẹn ni wọ́n sì ti ní kí ìdílé ààrẹ Kúgbà ìgbé lọ yan ojúlówó ọmọọba tí ó gorí ìtẹ́ bàbá ẹ̀. Ṣé kí n má parọ́ o, ojúlówó ọmọọba ààrẹ sì lọ́ni tí wọ́n fà kalẹ̀, ìyẹn ọmọọba Gbẹ̀ngà Ọdẹ́táyọ̀ Òjó kélé tí ó gbọ́. Òun sì lẹni táwọn ayé ń fẹ́ kó wá jẹ lọ́ba fún wọn bí olú òkè tìlú Òkè Igbó tuntun nẹ́nẹ́. Tẹrútọmọ ní sàfẹ́rí ọmọọba Gbẹ̀ngà Ọdẹ́táyọ̀ Òjó. Gbogbo wọn ni wọ́n ń pariwo pé òun làwọn fẹ́ kó wá gorí ìtẹ́ bàbá ẹ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Mẹbínú agboolé márààrún tí ń jẹ lọ́ba ni wọ́n ti yan àwọn aṣojú afọbajẹ tí ń bẹ níbi wọ́n ti dìbò ẹni ìlú ń fẹ́. Ibi ìdìbò ọ̀hún kan náà ni wọ́n ti yan ẹni tí ó gbégbá orókè. Kò sì sí bójúbójú níbẹ̀, gbogbo ojú ní ó rí. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nípò ọ̀hún padà já mọ́ ọmọ ọba Olúwagbénga Ọ̀dẹ́táyọ̀ Òjó lọ́wọ́, lẹ́ni tí gbogbo ayé ti ń wórí fún kóhun gbogbo tó sọ rúra. Ohun tó dá mi lójú ni pájọmọ́ alága ìbílẹ̀ níbo tí wọ́n jí gbé lójú táyé kò tiẹ̀ rújú rárá. Látìgbà tí wọ́n ti ń dárúkọ Gbénga Gbénga fún gbogbo ìbò tí wọ́n ń mú, lára ti ń fu ẹni gbogbo. Ọ̀gbẹ́ni Adébáre Adébóyè pẹ̀lú Adéwálé Táíwò ni wọ́n sì lọ́jọ́ dìpàǹpá tí wọ́n ké sí ìdìbò lọ. Gbogbo ìgbà tí wọ́n ti rí pọ́mọ ọba Olúgbénga ti ń jáwé orókè ni wọ́n ti ṣẹ́jú síra wọn kí wọ́n pohun gbogbo lólúkúrúmuṣu. Alága ò sì gbé ẹ́jẹ̀ǹtì kankan láàyè láti wọlé sínú gbọ̀ngàn ọ̀hún. Àti ẹ̀tún gbọ́ pé ọ̀gbẹ́ni Láti Oyèbádé ń bẹ lára àwọn ọ̀bàyéjẹ́ ọ̀hún.
Kó tó di pọ́wọ́ pálábá Táíwò ṣẹ́gi, ẹ sátìrí bó ṣe ń lọ lójú móhùnmáwòrán. Ẹni tí bá ń parọ́ ní fara ọ̀run ṣègbè òṣìkà. Ìgbà tí wọ́n dìbò tán, lọ́mọ aráyé ń retí kí ọ̀gbẹ́ni Táíwò ó kèsì ìdìbò. Lọ̀rọ̀ wádìí wo mi ń wò ọ́, kò pẹ́ kò jìnnà ló bẹ́ ta lọ́mọ aráyé gbáya. Àti ẹ̀tún gbọ́ pé chairman local government ò gbẹ́nikẹ́ni láàyè láti wọlé sínú gbọ̀ngàn kan ọ̀hún, tó fi dórí akọ̀wé ìdílé ààrẹ, wọn ò gbà wọ́n láàyè. Hey! Ìlú Òkè Igbó tó ti ń tòrò gbọ́dọ̀ bàjẹ́ o. Kíjọba ìpínlẹ̀ Ondo bá wa dá sí kí tàjẹ̀sílẹ̀ ò tó wáyé ní kíákíá. Kẹ́jẹ́ aláìṣẹ̀ ó má ṣe yílẹ̀ ló jẹ́ àmọ́ ké tantantan. Kíjọba ó pàṣẹ kí wọ́n fọmọ oyè tó wọlé ìbò sípò, kí wọ́n má ṣe gbáre fẹ́lẹ́bi. Ìlú Òkè Igbó tó ti ń tòrò kò ní bàjẹ́ o. Kíjọba ó bá wa fọmọ ọba Olúwagbénga Ọ̀dẹ́táyọ̀ Òjó tó wọlé sípò sílàmí ẹ̀. Barrister Akíntóyè Adébóyè kọ́ ló wọlé o, òun kọ́ ló wọlé. Ẹ má ṣe ṣèrú ìbò. Ọmọọba Olúgbénga Ọ̀dẹ́táyọ̀ Òjó ló wọlé o, gbogbo ojú ló sì rí. Ẹ dákun, ẹ má ṣe jẹ́ àfẹ̀rúgbàbùkún. Barrister Akíntóyè Adébóyè mo lóun kọ́ ló wọlé. Ìbò 2 lórí nínú ìbò 14. Ọmọọba Olúgbénga Ọdẹ́táyọ̀ Òjó ló ní ìbò 12. Ẹ̀rí ń bẹ, ó kọjá àhesọ. Ẹ sọ fún wọn kí wọ́n gbépò padà fẹ́ni tó jáwé olúborí kọ́rọ̀ ọ̀hún tó fẹjú kẹ̀kẹ́. Kí la ti gbọ́ nínú àfọbàjẹ́ 14, 12 ti jáde síta wá pariwo wọn láwọn ò mọ̀ ń pa èsì ìdìbò táwọn atiláwí kàfáráyé. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó ti dọ́wọ́ èmi Àjànàkú. Kíjọba ìpínlẹ̀ Ondo sóhun táwọn ayé ń retí sí lókù. Barrister Akíntóyè Adéoyè kì í ṣẹni tó jáwé olúborí o. Iṣẹ́ ọwọ́ Ọ̀nàrẹ́bù Adébárè Adébóyè pẹ̀lú Táíwò àti Samson Agboola ní kíjọba Ondo bá wa gbégbèsè ní kíákíá. Wọn ò gbọ́dọ̀ gbèsè ìdìbò yìí wọlé. Ìjọba, ẹ pariwo lèlé wọn lórí tẹ́ ẹ bá ti rí wọn. Ẹgbẹ́ ẹgbẹ́ wiri ni. Àwọn wọ̀nyí tá a dárúkọ ní igi ọgbà tí ṣalátìlẹ́yìn fún Akíntóyè Adéoyè pé kò sóhun tí ń bọ̀ lókè tilẹ̀ ò gbà. Àwọn gan lọ̀dádá tí jẹ́rú sí dá kí gbogbo aráyé ó gbà ni. Ẹ má fọwọ́ ọlá gbá wa lójú o. Ojúlówó ọmọ ọkọ Òkè Igbó wọn ò ní gbà. Àtìgbà tí local government chairman, ìyẹn Honourable Adébárè Adébóyè, àtìgbà tó ti ń sogun kùkù kẹ̀kẹ́ bíi kó darí àwọn afọbajẹ tí ń bẹ nídìí ìdìbò sígbó, àtìgbà yẹn sì lára ti ń fà àwọn èèyàn póníṣẹ́ ibì kan tó fẹ́ jẹ́ fẹ́ ni ó sanwó fún ni. Àtìgbà tí wọ́n ti ń lé àwọn mídíà, àwọn oníròyìn sẹ́yìn tí wọn ò jẹ́ kí wọ́n wọlé, ńlẹ̀kọ́ ti ń fojú mímú hàn tí gbogbo ayé ti ń fura. Àtìgbà yìí sì ní gbogbo aráyé ti káyà sókè. Kí n má tàn yín o, ẹnikẹ́ni ò sí níbi tí wọ́n ti dìbò awúrúju tó wáyé. Ọmọ Òkè Igbó kan ò sí ń bẹ̀ tí wọ́n fi sáré dìbò ẹ̀rú níbi tó lè dé ọ̀dọ́ ìlú ò sí ń bẹ̀. Níbi tí wọ́n ti rí bò awúrúju ní òye wa, kí wọ́n wá sọ fún wa. The Umbrella Association in Òkè Igbó tó fi dórí Òkè Igbó Central Council ò sí ń bẹ̀. Ẹ gbọ́, ẹ bá ń bi wọ́n níbo ni wọ́n ti ré sí ìbò tán kà. Gbogbo ọmọ Òkè Igbó lọ́kùnrin lóbìnrin, ẹ gbà wá o. Ẹ gbọ́ ná, ṣé ọ̀gbẹ́ni Samson pẹ̀lú Táíwò Adéwálé tí wọ́n jẹ́ die hard campaigners pẹ̀lú oníṣẹ́ ibi tó rán wọn níṣẹ́ èdè tòrútòrú, ṣé wọ́n lágbára tó jọba ni kò tiẹ̀ yé mọ́? Olè tí wọ́n wá jà lójúkorojú tí gbogbo ayé rí wọn sọ́tún yẹ á gbé wọn lárugẹ. Gbogbo ọmọ Òkè Igbó, ẹgbọ́n náà, ṣe bá ṣe lajú lẹ̀ tá a máa wòran nìyí? Gbogbo olóyè tí ń bẹ lókè Igbó ò sí níbi ìbò awúrúju. Ìyálájé, ìyálọ́jà wọn ò sí ń bẹ̀. Kò sì sẹ́lẹ́gbẹ́jẹgbẹ́ débi tá a máa ráwọn oníṣòwò láàrin ìlú. Ẹ wá gbọ́ o, níbo ni wọ́n ti rẹ́ níbi tí wọ́n nawọ́ ẹ̀ sókè? Táíwò Adéwálé tá a mọ̀ bí ẹni mowó, gbogbo ìlú ló mọ̀ ọ́. Sẹ́ni tí ò lè fìdí ìgò kọ́ ó do lẹ́ni kó wá conduct ìbò tó ní í ṣe pẹ̀lú lọ́balọ́ba, ó ti lọ́wọ́ awúrúju. Táíwò kì í ṣòṣìṣẹ́ nílẹ̀ Olújì, bẹ́ẹ̀ ni kì í ṣòṣìṣẹ́ Òkè Igbó local government, kì í ṣòṣìṣẹ́ ìjọba. Tó bá wá nírọ́ ni ẹni kó bọ́ síta wá sọ.
Sẹ́ni tó ṣe pé personal assistant PA pẹ̀lú Mr Robinson, ẹ̀gbọ́n náà ṣerú ẹ ní ó sọ ẹni tí ó gorí àlééfà. Ojúlówó ọmọ ọba tó sùn wọn rẹ̀ kún lẹ́ni tó lódìdí ìbò 12 nínú 14 táwọn afọbajẹ́ kà lójú táyé. Ọmọ ọba Olúwagbénga Ọdẹ́táyọ̀ Òjó, gbogbo ayé ń lórí wà láì kò rújú. Òun sì ni Olú Òkè tòkè Igbó, ọba tuntun nẹ́nẹ́ tọ́mọ aráyé ń retí. Ẹ bá wa gbé lárugẹ kí gbogbo ayé ó gbà wá lágbàtàn, kí wọ́n má ṣe gbọ́mọ ọba fọ́sùn, kí ìlú Òkè Igbó rójú. Mo ní kíjọba ìpínlẹ̀ Ondo má ṣàṣùpara, ẹ bá wa dá sí ohun tí wọ́n fẹ́ gbé wá síwájú yín o, èrú wà ń bẹ̀. Àjànàkú ṣé kí n má tẹ̀yìn o, kí gbogbo ọmọ ìlú Òkè Igbó lọ mọ́kàn balẹ̀. Ipò ọba tí wọ́n fẹ́ ṣàwúrú ju ẹ̀ ó di gbígbà wálé, yé ó di gbígbà, ẹni ó tọ́ sí là ó fi jẹ lọ́ba. Kí gbogbo olólùfẹ́ ará ọ̀rẹ́ ó lọ mọ́kàn balẹ̀, àṣírí oníbàjẹ́ ò ní pẹ́ tú. Gbogbo ojú ń bẹ lára wọn, kẹ́yìn ọmọ Olújì ó lọ mọ́kànlélẹ̀. Àjànàkú akéwì ò sí nínú ẹni ó lè pàrọwà sọ́nàrẹ́bù Adébáre Adébóyè pẹ́sẹ̀ ń bọ̀ wá ké. Ẹ sọ fún ẹni kó lọ fọwọ́ ara ẹ̀ ṣàtúnṣe kọjọ́ tó pẹ́, kọjọ́ tó tẹnu bepo. Ògbè fòǹfò lòun ní fá tó ń bẹ nílẹ̀ yìí. Ẹ má fọwọ́ yín fa jọ̀gọ̀dì, ẹ má forí ara yín fagbọn. Ọmọ ọba Olúwagbénga kì í fa jẹ̀gbọ̀n, bẹ́ẹ̀ ni kì í sẹ́ni tí ń dà lúrú. Kẹgbóhun tó tọ́ fẹ́ni tó lóhun sóun làwà ń kì nílọ̀. Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọ́kòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kàṣàkàṣà.